Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Nǹkan tí mo fẹ́ sọ láàárọ̀ yìí ni wípé ṣe rí àwa obìnrin kan, àwa obìnrin tí ọ̀pọ̀lọpọ̀ yín bá lè do away with àwọn ọ̀rẹ́ tẹ̀ ń kó, àwọn tẹ̀ ń fi ọ̀rọ̀ yín lọ, ọ̀pọ̀lọpọ̀ yín á máa rí ilé ọkọ gbé, ẹ máa gbé ilé ọkọ dọjọ́ alẹ́, ayé yín á rójú, ayé yín á ráyè. Tí àwọn obìnrin míì bá hùwà láwùjọ, mo máa ń wò pé ta ni adviser yín? Ta ni àwọn ọ̀rẹ́ tẹ́ ẹ ní? Àwọn ọ̀rẹ́ kan wà tó jẹ́ pé kì í ṣe dandan ni kó bá wọn rìn. Oríṣiríṣi ọ̀rẹ́ ló wà. Àwọn ọ̀rẹ́ kan wà tí wàá bá rìn ní kékeré. Àwọn ọ̀rẹ́ kan wà tí wàá bá rìn ní títí dọjọ́, títí látàárọ̀ dọjọ́ alẹ́. Àwọn kan wà tẹ́tí ẹ máa jọ ṣọ̀rẹ́ tán máa da, ṣùgbọ́n tẹ́ ẹ̀ ní ríra yín, àmọ́ ẹ máa máa sọ̀rọ̀. Ẹ máa máa sọ̀rọ̀ lóòrèkóòrè, ṣùgbọ́n ẹ ní ríra yín. Àwọn kan wà ò ní get too close to them. Ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn ọ̀rẹ́ tẹ́ ń kó àti àwọn ọ̀rẹ́ tẹ́ ń faramọ́ àti àwọn ọ̀rẹ́ tẹ́ rò pé ẹ̀ ń fi ọ̀rọ̀ lọ̀, tí wọn ò bá sí nínú ilé ayé yín, ẹ lo ayé yín better, ẹ gbé ìgbésí ayé yín better, ẹ gbé ilé ọkọ yín better. Gbogbo obìnrin tó bá ti ṣàbíamọ fún ọkọ, sórí ìwọ àti ọkọ àbí àwọn ọmọ àti ọkọ lè ní problem, but má jẹ́ kó extend dọ́dọ̀ àwọn family. O ò mọ kan, because bí èní ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀, ọ̀la ó tóbi ju èní lọ, o ò mọ̀gbà tó kàn. Ilé tó bá ti bímọ sí, pàápàá tó bá ti jẹ́ pé kò ń ṣèwọ nìkan ló ṣàbíamọ ń bẹ̀, tí àwọn ọmọ míì wà ń bẹ̀, òun láti, tí àwọn ọmọ míì wà tán bímọ fọ́kọ ẹ̀, òun láti wà very very careful kó má sọ ọ̀tá ẹ̀, kó má sọ ọmọ ẹ̀ di ọ̀tá àwọn inú family yẹn. Òun láti wà very careful kó jẹ́ kí ọmọ ẹ̀ kó lè rin àrìnyè láàárín ẹbí, kó lè rìn, kó lè yan fanda. Ìwà tí àwọn obìnrin míì máa ń wù tó máa ń fi pé àwọn fẹ́ fi fight ọkọ wọn, wọ́n máa fi ń fi hatred lẹ̀ fún ọmọ wọn ni. Tó jẹ́ pé ọmọ tó rò bóyá òun fight fún, at the end of the day, tó bá ṣọ́ra lọ́jọ́ iwájú, tí ọmọ yẹn bá gbọ́n, tó bá rí ìbàjẹ́ tó ṣe sílẹ̀ tó rò pé bóyá o fi ń fight fóun ni, Ọlọ́run má jẹ́ kí wàhálà ẹ̀ padà já sásán lórí ọmọ yẹn. Èèyàn láti ṣọ́ra gan. Èèyàn láti ṣọ́ra. Ló fi dàbẹ́ ni pé even kí ìwọ àtọkọ máa jà kẹ́ má sí mọ́. Àwọn bàbá mi máa ń ṣe ọmọ wọn, kó rí pé bàbá yìí ló ṣe ọmọ. Ẹ́ mi ní pé kó rí, kó má validate feelings ọmọ ẹ o. Àmọ́ wàá máa pẹ̀tù sí àwọn ọmọ yẹn nínú. Ó ní àwọn nǹkan táwọn ọmọ yẹn fẹ́ ṣe, tó máa fẹ́ bá bàbá wọn ṣe tó ò ní gbà. Kì í ṣe pé ó máa fagídí, torí tó bá ti dàgbà kò sí nǹkan tó lè ṣe, wàá máa bẹ̀bẹ̀ ni. But ọ̀pọ̀lọpọ̀ yín, ní tí ẹ máa ń ṣe, ẹ máa ń rò bóyá ẹ fi ń tú ayé àwọn ọmọ ṣe, ṣùgbọ́n ẹ fi ń balẹ̀ ayé àwọn ọmọ jẹ́. Tẹ́ ẹ bá ṣọ́ra, ẹ fi ń bọjọ́ iwájú àtọjọ́ alẹ́ tiyín gan jẹ́. Torí tí àwọn ọmọ yẹn bá padà rí àwọn ìwà tẹ́ ẹ wù, tẹ́ rò pé ẹ fight fún wọn, Ọlọ́run má jẹ́ kán padà hate yín. Àwọn ọmọ kan wà lénìí tó jẹ́ pé tí ìyá wọn, kò sí bí ìyá wọn ṣe lè dunnú tó, ní kọ̀rọ̀ yàrá ó ń sunkún lórí wọn. Àwọn ọmọ kan wà lénìí, kò sí bí ìyá wọn ṣe lè sọ pé òun lákíkanjú tó, ìbànújẹ́ náà jẹ́ fún òbí, wọ́n ń sunkún lé wọn lórí. Bí àtọ̀ kan ló bírú àwọn ọmọ yẹn. Ṣe bí àtọ̀ kan náà rọ̀ sínú òbí, inú ìyá àwọn ọmọ yẹn tó bí wọn síta. Àwọn ọmọ kan wà tó jẹ́ pé wọ́n ò ṣàìsàn, wọn ò ní disability, but ìwà ọwọ́ wọn àti ìṣe wọn láwùjọ àti disgrace, ìtìjú tó mú wá sílé, ìyá wọn ò lè gbé ìgbé àlàáfíà. Gbogbo ìgbà tó bá ti ń rí báyìí, ọgbẹ́ inú ló ń jẹ́ fún wọn àti ìyá àti bàbá. Ṣebí àtọ̀ kan ló dá, àtọ̀ kan dẹ̀ ló dá ọmọ tó mú ìdùnnú àti ìrọ̀rùn àti ọmọ àrídùnnú, ọmọ àrítọ́ka sí, àtọ̀ kan ló ń dá. Tí Ọlọ́run bá wá dá ẹ, tó bá wá ṣe ẹ́ mú àwọn àtọ̀ tó ṣe ọmọ ẹ ní àwọn àtọ̀ rere tí ọkùnrin dà sí ẹ lára, bó jẹ́ ọjọ́ kan yẹn, ó yẹ ká máa rò ó mọ́ wọn lára. Nínú èmi, kò yẹ kí n sọ̀rọ̀ ọkùnrin dáadáa rárá. But bó jẹ́ ọjọ́ kan yẹn, ó yẹ ká máa rò. Nígbà míì wàá fẹ́ ṣe nǹkan fún ọkọ tó fẹ́ gan, àwọn ọmọ ẹ̀ á gbà, wọ́n á láwọn ò gbà. But wàá ti wò pé ibi tí ọgbọ́n orí wọn dé, tó bá ti rírú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, irú nǹkan míì tó bá fẹ́ ṣe fún ọkọ tó ti filẹ̀, ò ní jẹ́ káwọn ọmọ yẹn gbọ́, torí o ti mọ̀ pé o ti sọ̀kan fún wọn, wọn ò gbà, wàá kọ̀rọ̀ lọ ṣe. Àlùbáríkà ló fi ń tọrọ fáwọn ọmọ.
Àlùbáríkà ló fi ń tọrọ fún ara ẹ̀, ìwọ gan fi ń wẹra ẹ mọ́ ni. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín tẹ máa fẹ́ máa fi ọmọ fight bàbá, Ọlọ́run má jẹ́ kí ọmọ padà di ọ̀tá yín, nítorí pé kì í ṣe bàbá yẹn nìkan lè máa máa fọmọ fight. Tó bá ti jẹ́ ibi tí o bí ọmọ mi sí, àbí tó bá ti jẹ́ ibi tí àwọn ọmọ mi wà, tíyàwó mi bímọ sínú bẹ̀, àbàwọ́n lòún fi sí àwọn ọmọ ẹ̀ lára, torí kò sí bó ṣe lè ṣe tí ò ní wọ́n sí family ọkùnrin tó ń fight. Kò sí bó ṣe lè ṣe tí ò ní wọ́n sí ìyàwó ilé. Kò sí bó ṣe lè ṣe tí ò ní wọ́n sí àwọn ọmọ mi tó bí. Àwọn stigma, àbàwọ́n ló ń fi sí àwọn ọmọ yẹn lára. Tọ́mọ yẹn bá gbọ́n, Ọlọ́run má jẹ́ kó padà di ọ̀tá ẹ̀, torí ṣe rí agbára tí àwa obìnrin ní lórí ọmọ, ìwà tó bá wù ló máa jẹ́ kí agbára yẹn kó extend nígbà tí ọmọ yẹn bá bàlágà, tó bá over 18. Ìwà tó bá wù náà ló máa cut agbára yẹn látijọ́ tọmọ yẹn bá ti pé 18. Irú ìwà tó bá wù, ọmọ yẹn á sì máa fún ẹ ní chance nínú ìgbésí ayé ẹ̀ after tó bá bàlágà, tó bá pé 18, á sì máa fẹ́ máa fọ̀rọ̀ lọ ẹ́. Ìwà tó bá wù náà lọmọ yẹn máa fi cut ẹ off tó bá ti bàlágà. So ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ ń fi ọmọ fight bàbá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ ń fi ọmọ fight ẹbí bàbá, ibi tẹ́ ẹ bímọ sí, honestly, your days are numbered. Wo agbára tẹ́ ẹ ní is just a matter of time. Agbára yín fẹ́ ṣẹ́ tí ọmọ yẹn bá ti pé 18, tó wò wípé ìwọ ni aláṣejù, á cut ẹ off. Kò sí bó ṣe lè ṣe, kò sí bó ṣe lè ṣe. Ibi tẹ́ ẹ gòdé, tẹ́ ẹ bá bímọ fọkùnrin tó dáa, ìwà yín lè gba 20 kó gbogójì lọ́wọ́ ọkùnrin yẹn pẹ̀lú ọmọ yẹn. Àmọ́ òyìnbó yín, ẹ má jẹ́ kó máa ṣú àgà tó bá lọ. Ẹ má máa jẹ́ pé kàkà kíkú má jẹ sèse, mi ò jẹ́, mi ò kí ẹ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Obìnrin lè má kí ẹ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ pé o ò ṣáà fẹ́ mọ́, àmọ́ ó ń láti gẹ́gẹ́ bí abiamọ, ó ń láti kí ẹ̀ fún nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nítorí ọmọ, kó o má bàa fìdọ̀tí àti àpá, kó o má bàa fi àbàwọ́n sínú ayé ọmọ yẹn láàárín àwọn ọmọ tó kù. Àwọn ọmọ tó kàn máa ó máa báyé bàbá wa jẹ́, gbé bàbá wa lọ sí kinní kan díẹ̀ mà ló kù. Wọ́n wá máa fojú yẹn wo ọmọ yẹn pé ọmọ tí ìyá ẹ̀ gbé bàbá lọ síbi kan nìyẹn, ọmọ tí ìyá ẹ̀ fẹ́ rán bàbá lọ sí ọ̀run àpàpàǹdodo nìyẹn, ọmọ tí ìyá ẹ̀ fẹ́ tó fẹ́ sọ bàbá dolórí burúkú nìyẹn. Àwọn á wá circulate láàárín àwọn ọmọ tó kù. Wá gbọ́, bí o lóò dàgbà, bó o lóò gbó, bó pẹ́ bó pẹ́, bó bá yá, ojú àwọn jọ. Àwọn oníkẹ́ ọ̀ṣìnà ìkèdà bó ṣe pretty tó, ta ló gbúròó ẹ̀ mọ́ ń sìn? Mo Abudu, wọ́n sì ń ṣe gbogbo kìíní, ó sì ń rí tó bá yá alára agbára ẹ̀. Kò ṣètò àwọn Abba Fọláwíyọ, kò ṣètò àwọn Oprah Benson. Tó bá ti yá, aláwọ̀ tó fi àwọ̀ sínú ayé obìnrin á gbà á. Kò sí bó ṣe lè ṣe surgery tó, aláwọ̀ àgbàwọ̀ ẹ̀. Celine Dion dà? Àwọn gbogbo àwọn tá a gbọ́n jùlọ, Aretha Franklin dà? Àwọn rí gbogbo àwọn tá a dàgbà, àwọn dà lẹ́nìí. Kò sírú surgery torí bó ló dàgbà, bó ló gbó, tó bá yá, ojú àwọn jọ. So ìwọ obìnrin tó wà in the attitude láti máa fi ọmọ fight ọmọ, fight bàbá, Ọlọ́run má jẹ́ kó padà di ọ̀tá ọmọ yẹn, nítorí tí ọmọ ẹ̀ ò bá rí ẹsẹ̀ rìn nínú ilé bàbá, láàárín family bàbá ẹ̀, wàá rí i pé ọmọ yẹn máa padà di ọ̀tá ẹ̀. Kò sí bó ṣe lè kàwé tó, kò sí ìlú tó lè mú ọmọ yẹn lọ, àfi tó bá fẹ́ cut ties. Àwọn bàbá kan dẹ̀ wà tó jẹ́ pé kò sí bóbìnrin ṣe lè ya wèrè tó, o ò ní lè cut ties pẹ̀lú wọn. O ò ní fẹ́ jẹ́ kọ́mọ ẹ tí o fẹ́ change ọmọ ẹ. Àwọn orúkọ tó tó orúkọ, o ò ní ní kọ́mọ ẹ má jẹ àwọn orúkọ tó. Àwọn obìnrin kan tó ti marry gan, tó ní bàbá wọn lórúkọ, wọn attach orúkọ bàbá wọn mọ́ orúkọ wọn. Wàsálẹ̀ ń pè é torí orúkọ yẹn ṣílẹ̀kùn ni. Kéèyàn lóun jẹ́ máa ṣáǹsì, òun fẹ́ yọ dànù. Ó dàbóyàn jẹ́ Tinubu, òun fẹ́ yọ dànù torí òun ti lọ fọkùnrin kan. Àmọ̀pọ̀ ọmọ Ọ̀tẹ́dọ́lá ṣe bọ̀, má gbàgbé pé ọmọ ojú àwọn ọmọ Ọ̀tẹ́dọ́lá ti wà ń ta, gbogbo àwọn èèyàn ti mọ̀. Kò síbi tó rìn sí, ó jẹ́ orúkọ ọkọ ẹ, kò jẹ́ orúkọ ọkọ ẹ, everybody máa mọ̀ pọ̀ ọmọ Ọ̀tẹ́dọ́lá rè. Bẹ́ẹ̀ àwọn ọmọ kan wà tí jẹ́ pé bàbá wọn ò wà, bàbá wọn ò tóbi, bàbá wọn lówó, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kó kìkì yẹn kó pọ̀ lára àwọn ọmọ yẹn. O ò ní lè sọ orúkọ yẹn nù. Bó bá sọ orúkọ yẹn nù gan, súrà yẹn ò ṣe é sọnù lára àwọn ọmọ yẹn.
Bó o sorúkọ yẹn nù, súrà wọn á sì máa wo súrà bàbá wọn mọ́ wọn lára. Má wàá bà súrà yẹn jẹ́ gẹ́gẹ́ bí obìnrin. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe, ẹ jẹ́ ká ṣọ́ra ẹ̀yàn, ẹ jẹ́ ká máa ro okun inú wa àti ọpọlọ orí wa. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa ronú àwọn ọmọ wa o. Ẹ má jẹ́ kí a máa fi ìkanra tiwa tá a rò bóyá à ń sì kí ọmọ stylishly ká máa bà àtúbọ̀tán àwọn ọmọ wa jẹ́. Ẹ káàárọ̀. Fún ẹni tó bá ṣe fẹ́ ṣe matchmaking ní diaspora, ẹ pè mí sórí, ẹ WhatsApp mi sórí +447404851234. Ẹ káàárọ̀.